Yeah. Ẹ kalẹ̀.
Ẹ kalẹ́.
No. Mo wà live. Yes, ma.
Bá wa sọ lẹ́ni, Mr. Professor. Èmi àti yín ti sọ̀rọ̀ rí ajá lálẹ́ ọjọ́ yẹn, so mi fẹ́ bá yín jà lálẹ́.
Mi ò rí.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ibi tí Anabi Ibrahim tí ó ti pa ọmọ ẹ̀, ibo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sà?
Ní ìgbà ayé Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. So tí Ọlọ́run ní kí ó pa ọmọ rẹ̀ kí ó fi ṣe sacrifice.
Allah, Professor Allah.
Okay, sorry. Tí Allah ti ní kí ó pa ọmọ ẹ̀, kó ó mú ọmọ yẹn lọ.
Ibo ló ti ṣẹlẹ̀?
Nígbà tí ó fẹ́
Ìlú wo ni sà? Ìlú wo ló ti ṣẹlẹ̀?
Ah, ìlú Mecca mọ́ Yẹ́síríwà.
Ṣé ẹ mọ distance tó wà láàrin Mecca àti Yesiriba sà? And ìlú wo particular ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀?
Nígbà tí mo wò ó sìn, ó gbé ó ní Mina tó súnmọ́ Mecca.
Mina tó súnmọ́ Mecca.
Ó ní ilẹ̀ Mina, bẹ́ẹ̀ ni, tí ó súnmọ́ ilẹ̀ Mecca, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ lẹ́fídẹ́ǹsì kankan wí pé Anabi Ibrahim gbé Mecca rí?
Mi tí ì ka ìtàn pa rẹ̀ rí, bẹ́ẹ̀ sì ni mi ò rí kánú Al-Qur'an.
Ok. Ẹ tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, kí ló fà á tí nǹkan ṣẹlẹ̀ ní distance ní Mina tí wọ́n wá gbé òkò àṣetáàní sí Mecca?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Anabi Ibrahim sọ òkò láti Mina yẹn ni tó fi débi tí sẹ́ńtà àbí tó kó àṣetáàní wà yẹn ni, àbí kílẹ̀ rò kó lè ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní ìgbà tí à ń bẹ nílé kí wọ́n kọ́ wa ní kinní kan tí wọ́n pè ní al-khabar, ìyẹn ìró. So ó dẹ̀ relate mọ́ ká sọ pé ìtàn. So wọ́n ní tí ò bá gbé irọ́ kò, a lè sọ pé bóyá ó gbé wọ́n dání, a lè sọ pé bóyá ó gbé òdodo dání. So bó ṣe wáyé sí nínú nǹkan tí wọ́n mú wá fún wa ní pé ní Ànábì wa Ibrahim, pé okò àṣetánì tó sọ ń gbà yẹn ni wọ́n ń sọ ní Mẹ́kà lónìí.
Ẹ̀hún náà mo fi ń sọ pé ibi sẹ́ńtà àbí tán wá gbé sí yẹn, Mina tó tiẹ̀ wá gbé wá, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, Mina yẹn gan irọ́ ni, because according to Bible ní Jerusalem níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Tẹ́yìn wá bẹ̀rẹ̀ sí ni pé ní mi So nǹkan tí mo wá tà àti sọ ń bẹ̀.
Ká wá gbà pé Islamic perspective, àwọn ní Mina. Ṣé Anabi Ibrahim wá sọ òkò fún Ṣètánì láti Mina ló wá òkò yẹn wá balẹ̀ ní Mọ́kà ni a fi ń sọ̀kò Ṣètánì ń bẹ̀ yẹn gangan? So ẹ kàn, kí ló ṣẹlẹ̀?
Èmi ò lè predict torí pé nǹkan tí mo kà, tí mo dẹ̀ gbọ́, tí wọ́n mú wá fún wa, tí wọ́n sọ pé báyìí ló ṣe rí ni mo sọ.
Alright, ok, ẹ jẹ́ ká tún wo nǹkan.
So nǹkan tó wà láàrin yẹn ni mo lè ṣàlàyé pé báyìí báyìí.
Ok, ẹ jẹ́ ká tún wo nǹkan kan nínú yẹn sà. Ǹjẹ́ ẹ̀dá alààyè kan ti fi ojú kan Ṣètánì rí báyìí lémi kan òun kan? Ṣé èèyàn ni Ṣètánì ni?
Mi ò lérò pé wọ́n jẹ́ kó yára pé ní kìí ṣe èèyàn, pé màláìkà ní tẹ́lẹ̀ náà.
Mò ń bọ̀. Pé spirit ni, àbí?
Bẹ́ẹ̀ ni, pé màláìkà ni ìjọ̀nù sì ní pẹ̀lú.
Spirit ni Ṣètọ́n. Now, inú ọkàn ló dẹ̀ ti máa ń bá èèyàn sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí gbogbo ayé ṣe mọ̀, inú ọkàn ni Sátánì ti máa ń bá èèyàn sọ̀rọ̀. Ẹ má bínú. Ǹjẹ́ káwá lábúráhámù wá sọ̀kò fún Ṣèitọ́n? Ó sọ òkò ń tá a dẹ̀ ń sọ̀kò fún ní ń tá a rí tí ń bá wa sọ̀rọ̀. Ó wá sọ òkò fún Ṣèitọ́n. Abrahamu sọ̀kò fún Ṣèitọ́n. Ẹnìkan ò dẹ̀ rí Ṣètánì rí, ẹnìkan ò, inú ọkàn ní tí ń bá èèyàn sọ̀rọ̀. Abrahamu wá sọ̀kò fún Ṣèitọ́n. Ǹjẹ́ ẹ rò pé tàn yẹn gbádùn? Kí lẹ rí sí tàn yẹn gẹ́gẹ́? Pé à ń sọ̀kò fún fẹ́ni tá a rí.
Àìkọ́ tó ṣẹlẹ̀ ní pé ní bẹ́ẹ̀ ṣe sọ ẹni tá a bá máa sọ ìgbàgbọ́ everybody ní pé ní èṣù inú ọkàn ló ti máa ń ṣiṣẹ́, invisible thing ni.
Ṣèitọ́n, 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 Ṣèitọ́n.
So nǹkan tẹ́lẹ̀ sọ́ọ̀sì ni pé ní báwo ni wọ́n ṣe máa yẹn ṣètọ́n, sorry, ìyẹn rẹ̀ sọ́ọ̀sì ni pé báwo ni wọ́n ṣe máa sọ òkò fún nǹkan tí kò wà, tí ò visible, like bí pé yẹn display madness or something. So ní ilé sọ bó ṣe jẹ́ náà bẹ́yẹn náà, gbọ̀ngàn tí àwa gbọ́, so tá a dẹ̀ mọ̀ lọ́kàn ara wa náà ni mo ti sọ yẹn.
Ó túmọ̀ sí pé nǹkan pọ̀ tó yẹ ká jọ yẹ̀ wò, àbí bẹ́ẹ̀ kọ́ ni, Prof? Prof?
Bẹ́ẹ̀ni náà.
Torí pé n tá a bá ti gbé sínú ọpọlọ tí ò bá bá a mu, ṣe mọ̀ pé kinní yẹn ó yẹ kéèyàn yẹ̀ wò dáadáa. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì, ẹja wọnú, ǹjẹ́ Àwọn ànábì tó ti kọ́kọ́ wá ṣáájú ànábì Muhammad, ṣé mùsùlùmí ni wọ́n?
Ah, wọ́n yéé ṣe mùsùlùmí. Ìgbà tánábì dé ló gbé Islam wá.
Ànábì ni mùsùlùmí àkọ́kọ́.
Gbogbo wọn náà ni wọ́n ní perspective.
Which is Ànábì ni mùsùlùmí àkọ́kọ́, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, torí gbà tó dé ló ṣẹ̀ṣẹ̀ mú Islam wá. Bẹ́ẹ̀ni.
Ok, ǹjẹ́ ẹ má bínú.
Àtẹni tó kọ́kọ́ gba Islam lọ́wọ́ rẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sà. Àlìjánà, ànábì ni mùsùlùmí àkọ́kọ́. Àwọn ànábì dẹ̀ ti wá sẹ́yìn rẹpẹtẹ wọn látòrí Ádámọ̀ gbogbo wọn. Ànábì dẹ̀ ni mùsùlùmí àkọ́kọ́. Wọ́n wá ní àlìjánà, mùsùlùmí ló máa wà àlìjánà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Wọn ò ní pé ní mùsùlùmí ló máa wọ àlùjánnà nìkan.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹni tí ó máa wà àlìjánà, kí ni Allah fi ròyìn àwọn tí ó wà àlìjánà?
Ok. Tọ́lọ́run fi ròyìn àwọn tí ó wà àlùjánnà, ó fi ìrun ròyìn wọn, ààwẹ̀ gbígbà, iṣẹ́ rere àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó jọ mọ́ra wọn.
Ǹjẹ́ gbogbo ń tẹ́ ẹ dárúkọ yìí, abẹ́ kí ló kó sí? Kí lèèyàn máa kọ́kọ́ dà kó tó bẹ̀rẹ̀ sí practice gbogbo nǹkan yẹn?
Tí yóò kọ́kọ́ dà pé láìpẹ́ religion tí yóò máa ṣe kó tó máa ṣe àwọn nǹkan yẹn lọ́ndà rẹ̀.
Kí lèèyàn máa kọ́kọ́ dà ni pé èèyàn máa kọ́kọ́ di mùsùlùmí. Gbogbo iṣẹ́ abẹ́ ìjẹ́ mùsùlùmí ni gbogbo iṣẹ́ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé mùsùlùmí ló máa wà àlìjánà.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé mùsùlùmí ló máa wà àlìjánà náà nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ mọ̀ pé nígbà tí mo ń sọ àwọn attributes tó wà ní under àwọn tó fẹ́ wọ àlùjánnà, mo dárúkọ iṣẹ́ eré ń bẹ̀. Sòkè dẹ̀ ṣe pé mùsùlùmí nìkan ni ó ń ṣiṣẹ́ eré, àwọn kan náà ti ń ṣe síwájú kí Islam náà tó dé.
A jẹ́ pé èèyàn lè ṣiṣẹ́ eré nìkan tí ì ṣe mùsùlùmí tó máa wà àlìjánà.
Ọwọ́ Ọlọ́run wá nìyẹn wà gẹ́gẹ́ bá a ṣe kà. Èèyàn lè ṣiṣẹ́ eré nìkan tó yá sí pé ní yóò wà tọ̀ráhà.
Ẹni sùúrù. Téèyàn bá ṣiṣẹ́ eré nìkan, mò ń bọ̀, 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 ẹ ṣáà ní sùúrù.
Ẹ kí nǹkan táwa kọ́ ni mò ń sọ. Kì í ṣe pé bí àkọ́ tí mò ń fi Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Téèyàn bá ṣiṣẹ́ eré nìkan tí è ṣe mùsùlùmí, ṣó máa wà àlìjánà?
Èmi ò lè sọ pé yóò wà àlùjánnà torí Ọlọ́run bá ló lè sọ.
Ṣe mọ̀ pé ṣe mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ànábì ti dájọ́ ẹ̀.
Ṣùgbọ́n nǹkan tí a kà kalẹ̀ tó máa ń mú wà àlùjánnà ni pé wà
Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Pé
Ànábì sọ pé Ànábì sọ pé bàbá òun wà nínú iná.
lọ́nà wo?
Ṣé èèyàn bí ni bàbá ànábì ni?
Àdìsí wo ni ó sọ bẹ́ẹ̀? Mi ò tí ì rí kàrí.
Ah, ẹ rí kárí àdìsí yẹn, ó clear gan, ó wà glaring gan náà.
Tó bá ní àdìlà tó tọ́ka
Tí arákùnrin kan lọ bá ànábì pé mò ń bọ̀, arákùnrin yẹn lọ bá ànábì pé ibo ni bàbá àwọn wà?
Tó bá rí àdìlà tó mú wá bẹ́ẹ̀. Mi bá ní tẹ mi bá ní tẹ bá lè gbé wá kí n fojú ara mi nígbà ìkẹjẹ ká.
Ànábì wa ní bàbá ẹ̀ wà nínú. Mò ń bọ̀,
Ìyẹn fẹ́ ó pé mi ju.
mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mo máa gbé jáde náà ni. Sunan.com. Màámi Big Joe, mo kí yín káàbọ̀ mọ́.
Mo ṣẹ̀là bọ́rẹ̀ làbọyè, mo kí gbogbo ilé o, akúṣẹrúnmọlẹ̀ o. Bàbá Àkànbí ètò láyé ọmọọba ancestor yálàyà, mo kí yín o. Professor new husband mi, mo kí yín o. Ọlájídé GIH, mo kí ẹ̀yin náà. Ẹ̀yin ará comment section tó bá ń power tap, mo kí yín o. Ẹ kú ètò o. Onísùnwa kò ní rẹ̀ wá o. Allah ló máa give up lórí ilẹ̀ wa. Mashallah. Ẹ jẹ́ sáré lọ bá yín wá àdìtì yẹn wá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wá. Àfáà prof now, ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì tá má ti gbé dé, a máa continue lórí ọ̀rọ̀ yẹn.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
So èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni pé tí mo tún fẹ́ ká tún yẹ̀wò ni pé wọ́n ń pe kinní kan ní kádàrà. Ṣó wà ní Islam àbí òsìsà?
Bẹ́ẹ̀. Ah, ó wà ní Islam.
Kí ni kádàrá yẹn gangan? Ẹ kàn bá wa sọ̀rọ̀ kádàrá yẹn láàrin 30 seconds. Kí náà ń pè ní kádàrá nínú Islam?
Kádàrá nínú Islam, ó pín sọ́nà méjì. Òun ni nǹkan tó sọ wípé ní Ọlọ́run bá mi àlekè láti kọ kalẹ̀ mọ́ ẹnì kankan. So wá tún pín sọ́nà méjì, tó jẹ́ aburú wà ń bẹ, tó dẹ̀ jẹ́ oore náà wà ń bẹ. Tó ń pè ní kádàrá nù.
Wọ́n ní tí ọmọ bá wà nínú oyún ìyá ẹ̀ ni wọ́n máa gbéwèé lọ bá a, ni wọ́n á kọ kádàrá yẹn. Ṣọ́mọ yẹn ló máa kọ kádàrá yẹn ni àbí màláìkà tí ó ń gbéwèé lọ bá a?
So màlẹ́kà tó ń gbé lọ bá ni ó kọ́ lé e lọ́wọ́.
Ok, ó túmọ̀ sí pé Allah ti kádàrá gbogbo nǹkan ká tó dáyé.
Bẹ́ẹ̀ni.
Hmm? Ẹni tí ó ń ṣe Islam, Allah ti kádàrá ẹ̀ kó máa ṣe Islam. Ẹni tí ó ṣe Islam, Allah ti kádàrá ẹ̀ kó máa Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹni sùúrù, mò ń bọ̀.
Àdìsí kan náà wá bẹ̀ pé
Ẹni tí ó ṣe Islam, Allah ti kádàrá ẹ̀ kó máa ṣé. Èèyàn lè ṣe nǹkan kan nínú ayé láì ṣe pé Allah mọ̀ sí?
Gẹ́gẹ́ bá ṣe rí kà kò sí.
Ok, ó túmọ̀ sí pé báyé ṣe wà yìí, Allah mọ̀ sí gbogbo ẹ̀, ọwọ́ ẹ̀ náà ló ti wá, bó ti fẹ́ káyé orí ló wà yìí.
Bẹ́ẹ̀ ni, tí yóò dẹ̀ ṣẹ́kù kankan tí yóò mọ̀ sí.
Good. Nígbà tó ṣe pé Allah ló ń plan everything, the chief planner tó ń plan gbogbo nǹkan, ǹjẹ́ tó wá yẹ kí Allah yẹn náà tún wá ní ìwà nábì ó yá jáde, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ dè wọ́n mọ́lẹ̀, ẹ pa wọ́n, ẹ gba ránsọ́ọ̀mù, ẹ bà tiwọn jẹ́? Nígbà tó ṣe pé Allah náà ni kò jẹ́ kí wọ́n jẹ́ mùsùlùmí, tó tún wá torí pé ànábì jẹ́ mùsùlùmí tó wá ní ká máa pa wọ́n tí ì ṣe mùsùlùmí, ṣáàlà ṣe déédéé bẹ́ẹ̀?
Tọ́.
Prof.
Náà mo dá yín lò.
Ṣé Allah ṣe déédéé sà?
Mo ti ní tọ̀.
Gbẹnu tán, Prof, ẹ sọ̀rọ̀.
Mo ti ní tọ̀.
Ẹ èyí tó wá jẹ́ mò ń bọ̀, mò ń bọ̀ sà, mò ń bọ̀.
Mi lè sọ.
Mo ti mo ti gbé àdìtì yẹn wá, bàbá ìtẹ̀láyé.
Ó yá, ẹ bá wa wo hadith yìí.
Náà mo ti rí, mo ti rí.
Prof, ẹ bá wa ka hadith yìí.
Mo ti so ó ní àdásánà Abubakar. So hadasana Abubakar ibn Abi Shayba, hadasana Affan, hadasana Ahmed ibn Salma. Àwọn tí wọ́n gbàdí sí ẹ wá nìyẹn ṣá. So wá ní látọ̀dọ̀ Anas, ana rajulan, pé arákùnrin kan, qala, ó ní ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, aina abi? Ó wá ní ibùn bàbá mi wà. Faqal, Ànábì wá sọ pé finna, bàbá rẹ̀ ń bẹ nínú náà. Falamma qafa da'ahu, nígbà tí arákùnrin náà wá fẹ́ yín padà tó fẹ́ máa lọ, Ànábì tó wá pè padà wá ní inna abi wa abaka finna, bàbá tèmi àti bàbá tèmi náà jọ ń bẹ nínú náà. Tádìsì yẹn sọ nìyẹn.
Ǹjẹ́ mọ̀ wípé hadith yìí ti jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tí ó ti wá ṣáájú tá ànábì ò jíṣẹ́ fún, tí ò jẹ́ mùsùlùmí lójú ayé ànábì, tó rà ànábì ni mùsùlùmí àkọ́kọ́, gbogbo wọn máa wọná ni. Toró sọ pé bàbá àwọn máa wọná, inú iná ni bàbá àwọn wà. Bàbá ẹni yẹn náà, torí pé kí ni dẹni? Torí pé Islam ò bá wọn ní ayé. Ǹjẹ́ kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ah, nǹkan tí mo lè ní mo rí sí náà ni pé nígbà tẹ́ sọ pé kí Islam tó dé, gẹ́gẹ́ bá ṣe sọ wípé ní ẹni tó bá ṣe Islam nìkan ní wà àlùjánnà, pé definitely àwọn tí wọ́n ti wáyé síwájú gbà yẹn máa wọ iná ni. Èmi ò ní kankan sí náà ju pé tọ́, bó ṣe pé wọ́n wọ̀ náà ni nǹkan ń jẹ́ mọ́ tí mo tẹ̀ fẹ́ sọ báyìí gan mọ́ gan.
Prof, Ẹ máa ronú dáadáa.
Pàkàṣọ. Ó pàkàṣọ.
Ó máa yé yín.
Prof.
Naam.
Prof, mo fẹ́ kí ẹ mo fẹ́ ṣe mọ̀ pé Islam sọ pé ẹ lẹ́tọ̀ọ́ láti béèrè ìbéèrè?
Naam, mo dá yín lò.
Ṣe mọ̀ pé wà nù Quran tó sọ pé àpọ̀jù béèrè
Bá máa gbé jáde fún mi ní iṣẹ́ òbí.
ni ó pa àwọn ẹni ìṣáájú run?
Àwọn ẹni àkọ́kọ́, bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ sà?
Bẹ́ẹ̀ni. So ẹ wá mọ̀ pé ní Al-Qur'ani náà bákan náà, Ọlọ́run sọ pé wá sí ẹ mọ̀ pé àdìsí mi ẹ̀ àyà méjì ló wá.
Ǹjẹ́ ìmọ̀dí tí
Ìkan sọ pé àpọ̀jù béèrè ló pa àpọ̀jù béèrè ló
Mò ń bọ̀, mò ń bọ̀. Méjèèjì méjèèjì ni méjèèjì, ẹ máa gbọ́, méjèèjì ni mo máa yanjú fún yín sà. Àkọ́kọ́ yẹn, ẹ rí i pé ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn ni pé kí wọ́n máa béèrè béèrè lórí revelation, lórí ọ̀rọ̀ tí ànábì mú wá, ìyẹn àwọn ànábì àkọ́kọ́ ní àkọ́kọ́ yẹn mú wá ló fi ní ẹ má béèrè béèrè. Ó wá ní tí nǹkan kan ò bá yé yín nínú Kùránì tẹ́ka, ẹ lọ wo àwọn ẹni tá a ka, tá a sọ tíra ṣáájú fún, tá a ti kọ́kọ́ fún ní tíra, ó máa yé yín lọ́dọ̀ wọn. Tó ti yé yín bẹ̀yẹn? Ṣé ti rí yàtọ̀ méjèèjì?
Bẹ́ẹ̀ni.
Ibi tá a wá ń lọ ni pé
Ìkejì tó sọ pé wá ṣàlù.
Ẹ wo wàsàlú àlà zikiri, ó yẹ yín mẹ̀yẹn. Ẹ ìyẹn iṣẹ́ tóun ń ṣe ni pé àwọn tá a ti ó ti wà níwájú, tá a ti kọ́kọ́ fún níwèé, ẹ béèrè béèrè tí ò bá yé yín lọ́wọ́ wọn.
Kuntum la
Bọ́tí ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ní ọ̀rọ̀ inú ayé la ṣe ń dráàgì yìí o. Ká wá wo alkiyama, Allah Wọ́n ní wàlámà khalaqallahu Ádámà, nígbà tí Allahu dá Ádámà tán, oye, ó wá fọwọ́ pa ọwọ́ rẹ̀ ọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Fàkàràjà zuriyatan bayda, àwọn ẹ̀dá funfun kan wá jáde rẹpẹtẹ. Ó tún wá fọwọ́ pa ọwọ́ rẹ̀ òsì, fàkàràjà ti zuriyatan sauda, àwọn ẹ̀dá dúdú kan wá jáde rẹpẹtẹ. Ó ní inna haula'i abyad, àwọn èèyàn funfun yóò, àwọn ni wọ́n wà lìjẹ́nà, àwọn ẹ̀dá dúdú yìí ni ó wọ̀ náà. Ǹjẹ́ tí bá dìísì yẹn pàdé rí?
Mi ò tí ì bá pàdé rí. Ẹ wá lè gbé wá sójú screen kí n rí yẹn.
Àkọ́kọ́ ni pé kí ni ok, ẹ wá jẹ́ kí mò ń bọ̀, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn wá sínú ayé tá a wà yìí. Tó bá jẹ́ pé ó ń ṣẹlẹ̀ bí ó ṣẹlẹ̀, á mọ̀. Kọ́lọ̀ wo ló wà lára tí yín tẹ́ fi ń bá mi sọ̀rọ̀ yìí?
Ẹ jẹ́ ń gbé jáde.
Mo dúdú tààràtààrà ni o.
Ok, kọ́lọ̀ wo?
Tààràtààrà.
Dúdú. Ok, ǹjẹ́ ẹ lè fún mi ní nǹkan kan nínú Alukur'an tí ó pọ́n dúdú lé? Ìpọ́n dúdú lé ni pé tó ń sọ pé gbogbo ohun tí ń jẹ́ràn ilẹ̀ pátápátá, gbogbo ilẹ̀ kílẹ̀, oye, dúdú, àwọn tá a jẹ́ dúdú yìí, àdéhùn yẹn máa gbé jáde, ẹ máa ká o. Òwe ni o. Kí ni òwe náà? Ni pé gbogbo ohun tí ń jẹ́ràn dúdú, iná náà máa wọ̀, funfun wà lìjẹ́ náà. Kí ni iná, kí làlìjẹ́ náà? Which is dúdú ló máa sin funfun. But ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ǹjẹ́ nínú gbogbo ilẹ̀ tó wà nínú ayé, ilẹ̀ wo ló mọ́ jù, Prof? Nínú gbogbo ilẹ̀ tó wà nínú ayé, ilẹ̀ wo ló mọ́ jù?
Ní gbogbo ilẹ̀ tó wà nínú ayé, like, kò yé mi.
Nínú gbogbo ilẹ̀ tí ó wà nínú ayé yìí, ilẹ̀ wo ló mọ́ jù tó jẹ́ ilẹ̀ mímọ́?
Pé ṣé ìta
Jù tó mọ́ jù tó da ilẹ̀ mímọ́.
Pé tá wà yìí náà, pé tá àárín yìí náà ni, àbí?
Nínú ayé, ilẹ̀ wo ló mọ́ jù?
Tó mọ́ jù kò, èmi ò lè sọ ọ́, mi ì mọ ilẹ̀ tó mọ́ jù. Ilẹ̀ tó mọ́ jù báyìí.
Ah, So ẹ ka Kùránì tó sọ pé, ẹ mọ̀ ń bọ̀, ẹ ka Kùránì tó sọ pé ilẹ̀ Mọ́kà ni ilẹ̀ tó mọ́ jù, mọ́ńdàkálà ukana àmìnà, ẹni tó bá wọbẹ̀ ọkàn rẹ̀ ó balẹ̀, bó ṣe tó gbogbo kíní ẹ lọ.
Ms, ẹ jọ, ẹ bá wa gbé wọ́n dẹ̀ pé Alimasaka 119 boy.
Bẹ́ẹ̀ni, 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 àwọn dakhala kana aminan.
Mishkat Alimasabi one one nine.
Èmi ò mi mọ̀ mi ò mọ̀ Mi mọ̀ ń kọ́, ẹ bá mi kọ́ sí comment section.
Bí mo ṣe pé yẹn, ẹ máa get ẹ. Mishkat M.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kálẹ́ sà, ẹ kálẹ́.
Àwọn olóń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ prof yìí.
Àwọn olóń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Prof.
Ms, ẹ bá mi kọ́, mi mọ̀ ń kọ́ o.
Tí wọ́n bá tán máa fi
one one nine. Mo ti drop ẹ̀ sí comment section. Ṣé ẹ ti rí?
tán máa fi gbé kíní yẹn wá. Ṣe ti rí òun náà gbé?
Ṣé ẹ ti rí comment section?
No, mi tí rí o.
Mishkati Almasabi 119.
Òun nìyẹn náà.
Àwọn èèyàn ti ń tún kọ now.
Ok, mo ti rí.
Prof, kó tó di pé wọ́n gbé kíní yẹn déṣẹ́ wà ń bẹ̀. Prof.
Wọ́n bẹ̀ mọ́ abẹ́. Mo dá yín lóhùn, mo dá yín lóhùn.
Mo rí i pé ìbéèrè tí mo béèrè yẹn ó pọ̀ jù díẹ̀, but ẹ jẹ́ kí n béèrè báyìí pé ibo ni Allah wà nínú ayé? Ibo làlá wà nínú ayé?
Nínú ayé. Nínú nǹkan tá a rí kà ní pé ní Ọlọ́run ọba Allah ó ń bẹnu sánmọ̀.
Allahu wà nínú sánmọ̀.
Wọ́n sọ wá pé nínú ayé ló wà.
Mọ́bọ̀, Allahu wà nínú sánmọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Allahu tóbi o. Ńgbà tó yẹ pé sánmọ̀ ni Allahu wà, kí ló dé tí gbogbo mùsùlùmí ayé wa ń kọjú sí Kaaba tá a máa kọjú sí sánmọ̀, àbí kí kálukú ó máa kọjú síbi tóun? Kí ló dé tó yẹ pé tó o bá kọjú sí Kaaba, ìrun rẹ ò ní gbà? Tó dẹ̀ jẹ́ pé tá a bá ti dé Kaaba yẹn, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, tá a bá dẹ̀ ti dé Kaaba yẹn, a máa ní làbáìkà làhùnmá làbáìkà, Allahu mo dé wá bá ọ lálejò, Allahu mo dé.
Ẹ dákun.
Béèyàn bá wálé mi, yóò ní ètò láyé mo ti dé. Tá a bá ti dọ́dọ̀ Allahu náà, á ní Allahu mo dé, mo wá bá ọ lálejò. Ṣé kò sí Allahu ní Kaaba yẹn?
Ẹ dákun, ẹ wọ́n bínú, ṣé ẹ kúkú drop mi báyìí ibi tí mo dé àbí kí n drop ara mi?
Kò yé mọ́.
Ilé tẹ̀síwájú mọ́ pa, ẹ dákun.
Ó ti sọnù.
Wọ́n ní kí ara mi níbí, kí ni mo ti gé? Kí ni mo ti gé ni kí ló tẹ̀ ń béèrè àwọn béèrè ẹ bá ti ń jẹ́ yìí?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ.
Ah, kí ló dé? Fáìtì lọ jámíà. Kí ló ṣẹlẹ̀? Ìkejì sálọ́mì lọ. Kí ló dé?
Wọ́n lè rẹ́rìn o.
Ó fẹ́ bọ́lẹ̀ fún ara ẹ̀.
Ẹ ti pa mí, ẹ ti pa mí. Ah, kí ló ṣẹlẹ̀?
Ntọ́ gbọ́ rí, ntọ́ rò láyé ẹ̀ tó ń gbọ́ sí rò.
Ọlọ́run àgbà
Mo ń bọ̀, bàbá ọmọọba.
Yeah.
Ara mi gbà, ara mi gbà lágbà, ara mi gbà, ara mi gbà.
Prof Prof Prof.
Mo ń dá yín lò, mo dá yín lò, mo dá yín lò náà, mo dá yín lò.
Mo fẹ́ kí ẹ bá mi gbé ọpọlọ kúrò nínú ìwé, kẹ ẹ wá ronú sí ní tẹ̀ ń ṣe.
Ah,
Máa repeat ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí o. Mo fẹ́ kẹ́ ẹ gbé ọpọlọ kúrò nínú ìwé, kẹ́ ẹ wá ronú sí ní tẹ̀ ń ṣe. Gbogbo each thing tẹ̀ ń ṣe nínú ẹ̀sìn, ẹ bẹ̀rẹ̀ sí í wò túmọ̀ ẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ má wàá wò ó lásán, ẹ tún ronú sí i. Ṣóye yín? So tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀, tẹ́ ẹ bá wá ń wò kọ̀ọ̀kan rẹ̀, kẹ́ ẹ máa wá gbé e sórí kádàrá.
Àgbọ́yé, àgbọ́yé.
Ẹ máa gbé kádàrá sí orí gbogbo tẹ́ ẹ bá ń wò nínú ẹ̀sìn. Tó bá wá tó bí ijọ́ kẹta, kẹ́ ẹ padà wá ń tẹ́ ẹ bá rí, kẹ́ ẹ já mọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ, orí program yìí náà bí?
Àwa kò sí wàhálà. Ó nídìí o.
Ẹ jẹ́ má bínú, ṣe lè bá mi repeat àwọn kan tí ẹni kí n àwọn kan tẹ́ni kí n kò ń pa ẹ bá mi.
Mo ní kẹ́ ẹ tí mo ní kẹ́ ẹ ṣe ni pé nínú ẹ̀sìn, ẹ kọ́kọ́ gbé ọpọlọ yín kúrò nínú ẹ̀sìn yẹn. Ẹ máa wá kà á bí ìgbà pé ẹ ń ka gẹ́gẹ́ bíi pé ẹ mọ̀ pé ẹ ti lọ lé kéwú, ẹ mọ̀ túmọ̀ àbí? So ẹ máa wá ka àwọn kùránì yẹn, ẹ máa ka kùránì, ẹ máa wá fi ọpọlọ yín tọ́lọ́run Olódùmarè tó fún yín, ẹ máa wá ronú sí kùránì tẹ́ ń kà yẹn. Kì í ṣe pé kàn máa kà á lásán, ẹ máa ronú sí i, kẹ́ ẹ máa wá gbé ìrònú yín sórí kádàrá pé ah, ah, Allahu sọ pé kádàrá wà, eléyìí tó tún sọ ń bí ń kọ́. Allahu dẹ̀ lóhun lòun kọ gbogbo nǹkan, eléyìí tó tún wà ń bí ń kọ́. Allahu lọ́wọ́ òun ni gbogbo nǹkan wà, èyí tún kọ́. Tẹ́ ẹ bá ti wá ro gbogbo ẹ̀, èsì tó bá fún yín, kẹ́ ẹ jẹ́ á mọ̀.
Okay.
Sọ bóyá jẹ́ nìyẹn.
So ó dà, ẹ ṣeun gidi gan. Kí gbogbo lélẹ̀ kan sí o.
Thank you very much.
Professor, mo kí yín bàbá mi. Ẹ jọ ṣiṣẹ́ tí ètò láyé sọ fún yín yẹn o.
Ẹ máa bọ̀ lókè.
Gbogbo wọn yìí, gbogbo wọn.
Ni mi woman kan ló máa ń wo program sọ wá, àwa jọ ń ṣàlàyé, àwa jọ ń jomi. Wọ́n wá sọ fún mi pé ànábì ṣe àwọn nǹkan kan báyìí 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 bá mùsùlùmí àti sí ìròyìn tí gbàgbọ́ àwọn nǹkan tó ti gbọ́ nípa ms bàbá wa ní kò lè fi so lálẹ́ ọjà láti play àwọn fídíò kan fún mi pé wọ́n ń ṣàlàyé fún mi yá yes ma, mùsùlùmí gidi lè ní yes lè
Ṣé àfa mi kí nìyẹn ò kílẹ̀ ọjọ́?
Mo wá fẹ́ wá sí bíbá yín sìn, mo fẹ́ wá sí bíbá yín sìn láti wá clarify ara. Àbí tẹ́fẹ́ tó bá fẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀sìn mi ní ìlànà ti Islam àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni mo ṣe wá bíbá ilé mi, nítorí pé èmi máa ń wà níbi tó máa ti ń learn, tí àwọn èèyàn máa ti ń wà enlightening, nítorí ẹ̀sìn mi ó yé mi dáadáa.
Ẹ jọ̀ọ́ Mr.
Ẹ̀rí pé mo tún
Ẹ jọ̀ọ́, a gbọ́ yín dáadáa. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bóyá kẹ́ move síbi tó quiet, mi mọ̀ bóyá ń lo headphone, ohun yín kàn ó ń scratch Mi mọ̀.
Okay sir. Inú mọ́tò mo wà.
Ẹ disconnect Bluetooth, tó bá jẹ́ Bluetooth lẹ́nu lò, kò clear at all.
Wọ́n ní kí n disconnect Bluetooth. Ẹ disconnect ẹ̀ kí n lo fóònù lásán.
Pa Bluetooth yẹn ó Yeah, audio yẹn bad, a lè enjoy show báyìí.
Ẹbẹ lómi sọ̀rọ̀ yàrá, ó dàbí wọn bí ó dàbí wọn sí ráyè.
Kíni ẹ̀?
Ṣé ń gbọ́ mi báyìí?
Ok, à ń gbọ́ yín, ó ti better.
Ẹ̀hẹ́, so mo ti disconnect Bluetooth. Ẹ bá ń tilẹ̀kùn yìí, ẹ bá ń tilẹ̀kùn mọ́tò, bá ń tilẹ̀kùn jọ. So program yín mo ṣe ń gbọ́n pa ìlálẹ́ ẹni mà sà. So mo dẹ̀ wá sí bíbí báyìí fún clarification ara mi pé Muslim ni mí o, and I'm ready for whatever is on ground to explain and enlighten people on my religion. Ṣé ń gbọ́ mi? So that's why I'm here.
Ok. Ṣé a lè bí Big Joe ṣẹ́yìn ní question àbí kémi tẹ̀síwájú?
All right.
All right, move on.
Ok, ṣé lè fún wa ní five good things tí ànábì gbé wá fún gbogbo humanity ká máa ṣe, nǹkan márùn-ún Pẹ̀lú ẹ̀rí o. Ẹ mọ̀ pé first time yín lórí show nìyí, but mo fẹ́ fún yín ní ground rules níbí báyìí. À ń make a claim without evidence. À ń lo Suratu UNICEF, à ń lo Suratu Aṣáwó bá ṣe rí gbogbo revelation yẹn tó jábọ́ last week. But nǹkan tá a máa ń lò ní Quran, a máa ń lo tafsir, a máa ń lo hadith, a máa ń lo books of fiqh, a máa ń lo àwọn four imams mẹ́rẹ̀ẹ̀rin, Shafi, Malik, ṣe get anything Islam, ṣe understand? So bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ yẹn, ẹ máa ní láti máa provide evidence.
Evidence, okay. Ah, ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀ sí, tó ṣẹlẹ̀ sí mi báyìí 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 ni pé mo ò sí níbi tí mo ti lè access bóyá kí ni mo fẹ́ sọ náà, ibi tí mo ti lè access àwọn hadith, ó ní ìwé hadith personally tí mo
Okay, ẹni sọ̀rọ̀ Since tẹ́ lè access gbogbo information yẹn, ẹ já sọ̀rọ̀ one to one. Why are you a Muslim?
Yes. Well, I'm a Muslim simply because I believe in the oneness of Allah and I understand the attributes of faith and I understand that I am being created by the unseen. That is pé nǹkan tí mi ò rí, mo tẹ̀lé, mo gbàgbọ́ nínú ẹ̀. Ṣé get nǹkan tí mi ò rí, that is Ọlọ́run mi ò rí rí, mo dẹ̀ gbàgbọ́ ń bẹ̀.
Kí ni meaning ìgbàgbọ́? Belief. Ṣá lè pè ní belief ní English. Kí ni definition ìgbàgbọ́, belief?
Bẹ́ẹ̀ni.
Kí ni definition ẹ̀?
Ìgbàgbọ́ means kíyàn jupájú sẹ́lẹ̀ bí afọ́jú, kíyàn tẹ̀lé nǹkan, kíyàn jupájú sẹ́lẹ̀ bí afọ́jú kó tẹ̀lé nǹkan.
Mo like definition wọn yẹn.
Afọ́jú.
Peace.
Mo like definition yẹn.
It simply means peace.
Ẹ̀yin mùsùlùmí afọ́jú ni o.
And anybody that is ought to be called a Muslim, that is irú èmi tí mo jẹ́ Mùsùlùmí yìí, mo mọ̀ pé Mùsùlùmí gidi wà with the help of pé ìwọ tó bá ti jẹ́ Muslim o, Quran ti sọ pé ká ṣe àwọn nǹkan kan. So that is àwọn àfáà mi wà tẹ́ pé tí bá ti bèrè lọ́wọ́ àfáà pé bẹ́ẹ̀ ṣe pé ayé láàfáà yìí fún mi, ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé ìrun yín ń pé? Tó bá ní irun òun ò pé, mo ò tí ì ní sọ pé kò kí ń ṣe Mùsùlùmí, nítorí pé by time or iṣẹ́ ọwọ́.
Mr. Cute, Mr. Cute, ẹni sọ̀rọ̀, ẹ kàn máa answer question yẹn straight. Now, ṣé mo gbọ́ yín àbí mo ṣe mistake ni? Ẹ sọ pé Islam means peace.
Yes, the meaning of Islam in Arabic is peace.
No.
Simply peace.
Salam, no. Salam in Arabic ló mean peace.
Okay, yeah, okay. That is Islam means the religion of peace.
Salam ló mean peace. No.
Yes, we understand it.
Islam is no, that's not the definition of Islam. Islam is the submission of your will to Allah and to the messenger of Allah, which is Muhammad. I'm correct?
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni, you are right, ma.
Sallallahu alaihi wasallam. So which means pé anything tí Allah àti Ànábì bá ti sọ, kì í ṣe pé ẹ̀yin máa ẹ máa jupa, ẹ máa bí afọ́jú, bí àwọn wèrè.
Máa tẹ̀lé tán ni. Nítorí èmi sọ pé máa tẹ̀lé tán bí afọ́jú. I won't doubt on it. I will have to do it because it's my religion. And Quran is simply the word of God. Can you believe me?
Okay, so mo máa wá gbé àyà kan síta.
You get?
Ẹ wá ṣàlàyé bí àyà yẹn ṣe jẹ́ the word of God. And since ẹ sọ pé ẹ máa jupa ju jùdí ju ju everything, ẹ̀hẹ́n, bí afọ́jú.
Ju sẹ́lẹ̀ bí afọ́jú.
Mo fẹ́ wò bóyá ẹ̀yin lè carry out ti àyà yìí. So ẹ ní sùúrù, ẹ jẹ́ n gbé àyà yẹn wá sórí screen, mo ń bọ̀.
All right, ma.
Mo lè máa bá yín gbé àyàwó out so that ẹ lè máa bá wọn sọ̀rọ̀ lọ. Kò ní máa pẹ́. Máma ọkọ̀ pupa.
Gbolé àtàárọ̀ àti wọ 1 million likes kò dáa o. Ó yẹ
Ṣe má bínú, ìdí tí mo ṣe fẹ́ gbélé wá fúnra ni wípé ìtọ́ ń gbé sórí quran.com nísìn, wọ́n ti ń sọ lightly lightly níbẹ̀, ṣe get? But next time àti bá need máa bí yín Big Joes. Eléyìí mo dìídì save ẹ̀ ni because wọ́n ti ń ṣe nonsense update wọn ní quran.com tó máa ní discipline them lightly, kò dẹ̀ sí ń bẹ̀. So Mr. Cute, ṣé èmi àti Big Joes a máa ka àyà yìí fún yín, ẹ̀yin ẹ wá ṣàlàyé fún gbogbo ilé báwo ló ṣe jẹ́ ọ̀rọ̀ God. And since tẹ́ ti jupá, ẹ ti jùdí sílẹ̀, sorry, mi mọ bó ṣe ń sọ kínní yẹn, ẹ ti ju everything sílẹ̀ fún Allah, ṣé ẹ̀yin náà ẹ lè carry out àyà yìí? So ẹ já gbóhùn sókè. Àyà tí à ń quote from is Quran chapter 4 ayah number 24. That's Surah An-Nisa, ayah number 24.
Yes, Anisa. Okay.
Sorry, 34, 34, ẹ má bínú, 34.
34.
All right, ma.
Not
All right, ma. Mo ń gbọ́ yín, ma.
All right. Only men are the caretakers of women.
Ọkọ lolówó orí aya.
Since Allah has made some of them excel the others.
Allah ti ṣe ìkan ní ọ̀gá lórí ìkejì.
And because of the wealth that they have spent.
Nítorí pé owó tí wọ́n ń ná.
So the righteous women are obedient
Àwọn obìnrin tí ó jẹ́ obìnrin Mùsùlùmí ni àwọn obìnrin tí ó ń gbọ́ràn
and guard the property and the honor of their husbands
tí wọ́n ń dáàbò bo àwọn nǹkan ìní ọkọ wọn
with the protection given by Allah.
nígbà tí ọkọ wọn ò bá sí nílé láti ààbò láti ọ̀dọ̀ Allah.
As for women whom you fear rebellion,
Fún àwọn obìnrin tí ẹ bá fúnra sí,
convince them,
ẹ ṣe wáàsí fún wọn,
leave them apart in bed,
ẹ má ṣe bá wọn sùn, ẹ má fún wọn lẹ́pọ̀n,
and beat them.
Ẹ dẹ̀ ṣe kí ni wàgìrìbù náà kẹ́ nà wọ́n.
Then, if they obey you,
Ìyẹn tó bá wá gbọ́ràn,
do not seek a way against them.
má ṣe fi wọ́n sílẹ̀ o.
Allah is the highest and the greatest.
Allah ló tóbi jù, òun ni ló lágbára jù.
Okay, o, àti kà tán, ẹ tó ṣàlàyé.
Okay, mo ń gbọ́ ẹ, go on.
Kí n repeat the question mi.
Okay, ṣé ẹ ti ṣetán àbí kí n dáhùn kí n fún yín answer?
Mo ti ṣe tán, mo dẹ̀ ti bí yín ní two question kí n tó kà.
Okay, the very good man, very good man. So the first thing I'm gonna explain now about this, ẹ ti ní pé kí n má lo context láti ìta, but ṣé mo lè explain kíní ìtumọ̀ ẹ̀, kí n tú jáde in my own understanding? Mo lè jẹ́ Muslim sí, mo lè kà á sí tó yé mi sí nǹkan tí kíní ń sọ. Ṣé mo lè repeat ẹ̀ kí n explain ẹ̀ dáadáa?
Mm-hmm.
Aha, yeah. So nǹkan tó ń sọ ni pé the caretaker of women, men are the caretaker. Ó ní pé ọkùnrin ló máa ṣètọ́jú àwọn obìnrin. Ṣùgbọ́n since Allah has made some of them excel the others, that is, obìnrin míì nínú ìwà rere, ó ti jẹ́ kó ní ìwà rere in good, because there are some women, they have bad character. Ṣe get? So in Islam now, you need to follow the Quran. Like bí wọ́n sì tí nǹkan kan bá rú mi lójú, àbí tẹ́kẹ́ bí mo fẹ́ ní ìmọ̀ nípa nǹkan kan, èmi máa sọ àwọn story tí mo ti kà á nù Quran tẹ́ pé mo dẹ̀ bá bẹ́ẹ̀, and the Quran was revealed years ago. Because I won't lie to you, my mom is a Christian as I am like this, and I converted when I was while I was in secondary school.
Can you stay on topic? Can you remember this is àyà yìí ló yẹ kẹ́ ẹ máa tú, kì í ṣe pé ọ̀rọ̀ mummy yín àti family yín, with all due respect.
Èmi èmi try, mo ń try. No, I want to do full explanation of myself.
No, ẹ jẹ́ á focus because ẹ bá imagine ẹ̀ ń tú àyà, ẹ wá gbé sí ọ mummy mi Christian mi ni, ẹ kàn bá wa tú first. Any additional thing tẹ́ bá fẹ́ sọ, of course ẹ lè sọ after, but ẹ bá wa tú.
Yo, so what I'm trying to do is that the Quran has made it compulsory for men. Like èèyàn tó bá ń ka context yìí nísìn, nǹkan tó túmọ̀ sí fún mi ni pé Ọlọ́run fi àwọn obìnrin ní rank, like wọ́n níwà rere ju ara wọn lọ. That is nǹkan tí they excel the others yẹn tó mean sí mi nìyẹn. And because the righteous women, the obedient one, àwọn tó ṣe dáadáa, tó ń gbọ́dọ̀ sọ́lọ́run, tó dẹ̀ ń kírun, tó ń ṣe nǹkan tí ó tọ́, like this lọ́nà mùsùlùmí o, tó bá ti pè é mùsùlùmí tó ń ṣe nǹkan tó tọ́, and they guard the property and honour of their husband in their absence, tí wọ́n ṣe nǹkan míì, tí wọ́n ta fẹ́lẹ́fẹ́lẹ́, kò sí nǹkan burúkú tẹ́fẹ́ sọ ń pa wọn, with the protection given by Allah. Àbí kí ni fóònù tó wà lọ́wọ́ mi, screen ẹ̀ rí bákan bákan. As for the women whom ye rebellion, àwọn tó bá dalẹ̀ àbí tó bá bá ìwà àìtọ́ lọ́wọ́ wọn bóyá for
No, ẹ ẹ kà ẹ tún bẹ̀ yẹn kà. As for women who you fear rebellion, àwọn obìnrin tẹ́ fura sí. Fear ló sọ.
Okay, as for woman of whom you fear rebellion, convince them. Like àwọn obìnrin tó bá fura sí pé bí àwọn ń ṣe nǹkan burúkú, so nǹkan burúkú dẹ̀ lè means nǹkan púpọ̀. So probably bí a ó ń ṣe ṣìnà àbí pé ẹ̀ ń rí wọn, nítorí time tí Quran sọ̀kalẹ̀, àwọn èèyàn tó wà láyé ní time yẹn, àwọn kan wà tó pera wọn ní tó jẹ́ mọ̀nàfìkì. Inú Quran náà ló wà, Suratu Mọ̀nàfìkùn, Suratu Mọ̀nàfìkì, the hypocrite, tí bá get it right, the hypocrite, inú Quran náà ló wà, nítorí gbogbo nǹkan tí máa ń ṣe láyé mi, Quran máa ń tẹ̀lé. So ẹ jẹ́ n continue. Convince them, like kó pé ìyàwó ẹ̀, kó bá sọ̀rọ̀ pé à lágbájá o, nǹkan burúkú tó ń ṣe yìí o, mo rí nǹkan báyìí báyìí. As ọkùnrin, torí Quran náà lè máa ti rí pé ọkùnrin, ìwọ ló gbúdọ̀ máa, ó gbúdọ̀ ní agbára, ó gbúdọ̀, kò ń ṣe dandan pé bí o force ìyàwó ẹ̀, but ó ní agbára láti sọ fún pé nǹkan báyìí ni mo fẹ́, ó dẹ̀ gbúdọ̀ tẹ̀lé ẹ. So Quran is a policy, Islam is a policy religion to me. That's why I'm trying I'm trying to tell you.
Can you just break the ayah down? You haven't finished, bro.
Oh, okay. Convince them and leave them, àbí kíni, and leave them in. Ẹjọ́ bá mi kàn bẹ́ẹ̀ so that màá lè follow ẹ̀.
Leave them apart in bed.
So obìnrin tẹ́ bá ti fura sí àbí tẹ́ bá ti bá wí, tẹ́ bá ti, that is, tó bá ti try láti convince ìyàwó ẹ̀ bí a rí pé mùnàfíkì ni, ó kàn bẹ́ẹ̀ ṣe mùsùlùmí ojú, because the time the Quran is revealed, it is revealed based on the people living with the prophet and things happening with them.
Can you finish breaking down the ayah first? Oh my gosh, bro. Imagine imagine pé presentation ẹ wà, ẹ break ayah, ẹ wá sọ̀rọ̀, ó máa jẹ́ káwọn èèyàn lose kìíní, ẹ kò sáré ṣe.
Ẹ okay, yeah, jẹ́ kí n continue. Leave.
Then any additional thing, of course, you can add later.
Oh yeah, yeah. And leave them in bed and beat them, pé kó bá wọn wí pẹ̀lú kòbókò tóbìnrin ò bá tí ò bá gbọ́ tọkọ. Islam ló sọ bẹ́ẹ̀, ṣe get? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. So èmi as a Muslim, mò ń ṣe.
Allah, Allah ló sọ bẹ́ẹ̀.
Tí bá tí bá tí bá sọ fún ìyàwó mi pé má jáde bí ó fẹ́ lọ party, tí ó bá ti dá mi lóhùn, má nà bọ́ tó mí nìyẹn. Mùsùlùmí ni mí, ṣe get? Mo kì í ṣe westerners, mo kì í ṣe kíní. So by the special grace of God, Ọlọ́run ò fún mi ní ìyàwó tí ò gbọ́ nǹkan tí mo sọ. Ọlọ́run ò fún mi ní ìyàwó tí ò tẹ̀lé Quran, nítorí rules bí obìnrin ṣe lè live ilé ayé tó bá jẹ́ mùsùlùmí, Ọlọ́run ti fi sínú Quran.
So ẹ ti ẹ ti nà ìyàwó yín rí, ẹ ti nà ìyàwó yín rí, nǹkan tẹ́ ń sọ nìyẹn.
Kò sí, ò tí ì ṣe nǹkan tí máa fi nà bọ̀. Mo máa ń sọ fún un pé tó bá fuck up, máa nù ẹ̀. Yẹn wà.
Kí ló fún yín right? Kí ló fún yín right láti nà?
Pé ló fún mi right láti nà, nítorí pé mo ń ṣe Islam ni, mo dẹ̀ ń tẹ̀lé nǹkan tí ìwé yìí sọ bí afọ́jú. So probably I have I have wait, I have I have friends, I have friends in the UK.
So so ẹni sùúrù, ẹni sùúrù, ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹni sùúrù, ẹni sùúrù,
I have friends. Wait, I'm trying to tell you.
Ẹni sùúrù.
Islam lèmi ń ṣe.
Ẹ sọ wípé ẹ sọ wípé ẹ máa ń threaten ìyàwó yín pé ẹ máa nà án.
Èèyàn tó bá ti ṣe Islam mo threatening ẹ̀. I'm saying as the man of the house, as the leader, ìlú ti yí padà. Mo ìwà mi ò ń ṣe nǹkan òyìnbó. I'm not a westerner.
So tó bá jẹ́ ẹni, can you just please relax yourself now?
I'm not. All right.
I'm asking you because ẹ claim pé as the man, ẹ̀yin ni leader, ẹ̀yin lẹ ń provide, ẹ̀yin lẹ ń náwó, torí ẹ̀yin lẹ máa ń pàṣẹ.
Bẹ́ẹ̀ni. Èmi máa ń pa àṣẹ, máa ń pàṣẹ ní inú ilé mi.
Ẹni sùúrù, ẹni sùúrù. Oh my gosh, Mr.
Bẹ́ẹ̀ni.
Man, can I finish a sentence, please?
All right, yeah, go on, go on.
Because now, ẹ̀yin sọ wípé ìdí tí ẹ ṣe lè na ìyàwó yín, tẹ́ ṣe máa follow Islam, because initially ìgbà tẹ́ wá sókè, ẹ sọ pé Islam means peace, but in the same breath, ẹ sọ pé ẹ lè na ìyàwó yín tó bá ṣe kínní.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn sound peace.
Tó bá ti ṣe nǹkan tí ò tọ́.
Can I finish? Oh my goodness gracious. Please, I'm not your wife. Don't overspeak me.
Yeah, I'm listening. I'm all ears.
Please, we're having a I have a conversation.
I'm all ears.
Ẹ má gbé ìyàwó yín lẹ sọ pé ẹ lè nà, kì í ṣe Allah's wife lẹ sọ pé ẹ lè nà, because ẹ lè nà mí, màá bàtà yẹn jẹ́ ni èmi.
Kò possible.
But nǹkan tí mò ń sọ ni wípé Oh my goodness, can I finish?
Ah, mo lè mo lè ná obìnrin olóbìnrin.
Can your wife even finish a sentence?
Ṣé ẹ̀yin máa fẹ́ mi ni? Ṣé lè fẹ́ mi ni?
I stand for Allah. I will never marry a slave of Allah.
I'm a slave of Allah. Okay, no, you are not.
Ah, a lè fẹ́ yín.
No problem.
Ẹ ṣe sọ pé ẹ lè nà wá.
No problem.
Ẹ wá ń bèrè ṣe a lè fẹ́ yín. Ṣé orí yín dàrú ni?
Irọ́ o, ẹ má lè dance to my tune ni. Obìnrin ò gbúdọ̀ fẹ́yàn tí ò as I'm like this.
Mi ò lè fẹ́ yín.
I have wisdom a little bit.
Wọ́n nà èmi and kò sẹ́ni kankan tó máa threaten pé òun máa nà mí.
So I won't I won't marry somebody that is trying to be, that is wiser than me or trying to mo mọ̀jọ́ kọ́ mi lọ.
You won't marry somebody that's wiser than you because you are insecure within yourself.
No,
You cannot stand the fact that somebody within.
it's not like that. It's not like that.
Yeah, no, nǹkan tó sound bẹ́ẹ̀.
Mo ò lè fẹ́.
How can you say I won't be with somebody that's wiser than me? It means that you are insecure.
Irọ́ o, obìnrin tí ó bá ti lè tẹ̀ fọ́kùnrin, ó ti gbọ́n jù lọ ni o. Ẹ má misinterpret mi o.
Ah, ẹ ọ̀n wá ẹrú
Typical typical ninety percent.
Obìnrin tí ó bá ti lè tẹ̀ fún mi, ó ti show pé òun gbọ́n jù mí lọ. So obìnrin, a woman need to be in total submission.
Ẹrú lẹ̀ ń wá.
Tí ìyàwó mi bá ń ka Quran dáadáa, tó ń ṣe nǹkan tó wà ń bẹ̀, ó máa wà in total submission.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ẹ ń gba ọ̀rọ̀ lẹ́nu mi, ẹ tí jẹ́ kí n finish the sentence mi. Èmi me, I'm a different type of woman.
Oya, oya, ẹ continue, ẹ continue.
I don't submit. I'm not a dog. Me, ẹ fún mi last assignment máa submit ṣe get.
Ẹ̀yin ni ẹ̀yin lẹ ṣe yẹn. A ní obìnrin, there are millions of women who will do that.
Yeah. So èmi ò èmi ò ń ṣe èmi ò ń ṣe bingo.
So I'm just trying to let you know. I'm trying to let you know there are millions of women who will do that, who will only follow my rules, who are who are Muslims.
Oh my gosh, Mr. Man, Mr. Man, can I finish a sentence? Can your wife finish a sentence? Please don't forget that the authority you have is between you and your wife. It doesn't work on me. Allow me to speak.
Okay. I'm oh yes, I'm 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 ṣe clarity fáwọn èèyàn ni.
Allow me to speak.
Oh yeah, okay. Let's
No, and I'm clarifying that I am not your wife. You allow me to speak. Thank you, sir.
okay. Oh yeah, no problem. Let me be a gentleman. Let me be a gentleman.
A gentleman that says he can beat his wife. How ironic.
Ah, why? Because there are so many.
Very, very gentle.
Àwọn èèyàn kan máa claim pé àwọn ò lè nà ìyàwó wọn and they are
Oh my goodness. Big ancestors, please help me, ancestors. I need your help right now.
Tẹ́ ẹ bá mú mi sáàrin eléyìí, ṣẹ́rẹ́ lè bó ṣe wà yìí, ẹ bá ti ríru wọn, ọ̀lẹ àwọn tí wọn kì í, is a lazy coward guy. Irú wọn náà máa wọ́ fún náà, máa ń fẹ́ ọmọ oko tó máa lọ sí village, tó máa lọ wọ́ ọmọ tó máa máa control.
Mo ò lè fẹ́ ọmọ oko láyé. As I am like this.
Keep quiet, keep quiet. Mi ò bá ẹ sọ̀rọ̀, mi ò. Irú yín lẹ kì í jẹ́ kóbìnrin gbérí, tó jẹ́ pé gbogbo nǹkan lẹ máa fi tẹ orí ẹ̀ mọ́lẹ̀ kó má bàa jẹ́ nǹkan kan. Àfi ìyàwó yín ò rí ìyàwó fẹ́ o. I'm sorry, Madam Kututu, sorry o, ìyàwó ọkọ kọ́ ló fẹ́ yìí. I'm very sorry to say that to you. Ò fọkọ irú ẹ sọ pé òun fẹ́ ọ̀dẹ̀ mumu ló fẹ́ fẹ́ lọ sábúlé yín, Kó lọ wáyàwó ń bẹ abúlé yín, ò yẹ irú yín, ò yẹ kó fẹ́yàn tó lọ sí school. Àwọn ọmọ tó ń ta rú, tó ń ta kókó, tó ń ta gbo, lọ síbẹ̀ kó lọ fẹ́ yàwó. Irú àwọn ọmọ tó fit ẹ̀, mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀ náà ló máa fẹ́ dò. Irú àwọn tó lè control yẹn, àwọn ló máa ló fit ẹ̀. Wá fẹ́ mi wò ó, ìwọ mélòó lára ẹ̀? Wá fẹ́ rù mí, wàá mọ̀ pé
Ancestors wait la máa gbé sí ẹgbó làwọn akọ drop èmi àti yín ẹgbẹ́ one side, èmi á gbé the other side á land.
irú ẹ̀ Mélòó lára ẹ̀? Wọ́n sọ pé òun fẹ́yàn tó gbọ́n ju ẹ lọ. Máa kán gbogbo apá ẹ̀. Well, thank God ó ti fẹ́yàwó, Olódùmarè ti fún ẹ níyàwó tó fit ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù fún ara wa.
Mr. Haji, ẹni sọ̀rọ̀ now. Mr. Cute, ẹ jọ̀ọ́ mi ẹ bá wa unmute, ẹ jọ̀ọ́. Ọkùnrin ni yín, àgbàlagbà ní gbogbo wa. You should be able to control yourself. Ìgbà tẹ́yìn sọ̀rọ̀, mo jẹ́ kẹ́ ẹ land me. I try as much láti máa interrupt yín. Ẹ jọ̀ọ́, mi like máa lo mute button lórí
We are in debate now. We are debating about these things now.
Okay, now
Debating with you.
Now nǹkan tí mo fẹ́ bi yín ni wípé ẹ sọ wípé ẹ̀yin lè na ìyàwó yín because Allah.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ̀sìn mi sọ bẹ́ẹ̀ ni o.
Oh my God.
Nítorí pé Kùránì sọ bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe because I'm a Muslim and I'm following everything in the Quran.
Oh my God.
Ẹ má ti sí mi báyẹn. Káwọn èèyàn lè understand. Ẹ jẹ́ kí n clarify bẹ́ẹ̀, màá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ó yá, okay, ẹ continue.
Brightly shine.
Ẹ jẹ́ fún wọn ibi tó ti ní kán pààyàn, ibi tó ti ní kán pa àwọn tí kò ṣe Islam, ṣọ́ tún lè pààyàn náà tó bá jẹ́ ìyá wọn náà ni, ṣọ́ lè pa á?
Nítorí Kùránì sọ bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe. Pé ibo ló wà? Ẹ fi hàn mí, ẹ gbé jáde, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Tẹ́yìn náà bá ń sọ̀rọ̀, ẹ mú proof ẹ jáde.
Ẹ gbé Quran nine ẹni sùúrù.
Ẹ mú wá fún, màá explain ẹ fún yín.
Ó yá, ẹ chill, ẹ chill, ẹ gbé Quran nine one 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 wá.
Káwọn èèyàn rí. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Nítorí nǹkan báyìí mo ṣe wà lórí program yìí. Ẹ ní láti convince mi.
Ẹ má worry.
Èmi máa sọ nǹkan tí mo mọ̀, mi ò ní bú yín.
A ní kẹ́ chill. Ẹ chill, Ẹ chill, ọmọ gbé Quran wá sí i.
Mo ò ní Ok, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ancestors, èmi ò ní gbé nǹkan kan wá until tí n bá sọ̀rọ̀ tán because wọn jẹ́ kí n sọ̀rọ̀ látẹ̀kàn.
Àwọn èèyàn pọ̀ ń bí, àwọn Muslim pọ̀ ń bí, ẹlòmíì wà faith program yín jẹ́ kí faith ẹ shake.
Ṣẹ́rí, mo ti try láti mo ti try láti Mr.
Ẹlòmíì faith ẹ ń shake lọ́wọ́.
Q, oh my God, can you can you see, this is where I get rude.
Faith ìgbàgbọ́ ẹlòmíì ń wò pa ṣé ẹ̀sìn tí mo ṣe ẹ̀sìn tó tọ́ ni àbẹ́.
Can you please just shut the fuck up now? Because now the respect has gone out of the window. Mo ti try pẹ̀lú yín. I cannot be begging you to allow me to speak. Àti complete the point wa. I'm sorry. Respect is given to those who deserve the respect. In content right now, you're dragging yourself. You're making a mockery of yourself. Hey, then relax. Ẹ unmute, kẹ́ calm down, kẹ́ bá mi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé torí obìnrin ni mí, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, then you need to get off the panel because over here, the women are in charge. Unfortunately for you. So tẹ́ bá lè handle it, ẹ jábọ́, because I don't appreciate the misogyny that you're doing.
Mo ò lè jábọ̀. Ẹ Kí lẹ fẹ́ kí n ṣe é sí? Ṣé kí n fún yín time kẹ́ sọ̀rọ̀ kí wá explain lórí ẹ̀?
Now, mo fẹ́ bi yín ní question. I haven't finished.
Okay, I'm all ears, I'm all ears, I'm all ears.
I've been trying to speak for the last 5 minutes. Please, you're stressing me. Ha. Oh, girl.
Bó ṣe máa rí nìyẹn.
Now, oh, you know what? Thank you for coming. Let's speak to Haji. I'm done. This is too childish.
Ìwà ẹ má dọ́nu, ẹ má dọ́nu, mo ń sọ fún yín ni, ẹ má tẹ̀lé Islam, ẹ má tẹ̀lé sìn ni. Obìnrin tó bá ti tẹ̀lé sìn kò ní kó kó ní clarity kankan lórí ẹ̀sìn ni.
A ní kẹ́ ṣe sùúrù. Ṣé pé a ti ń pọn yín lé? Ẹ ṣe sùúrù. Ẹ mute kẹ́ jẹ́ ká gbáyà síta. Ẹ mute.
Ẹ̀sìn tẹ́ bá máa ṣe, ẹ máa ṣe bí afọ́jú, ẹ máa tẹ̀lé tán, ó tán.
A ní kẹ́ mute.
Very simple thing, kò lọ fà, kò lọ fà.
Mi ò fẹ́ mute yín. Mi ò fẹ́ mute yín.
Ìwọ tó bá ti pè é mùsùlùmí, ṣe mùsùlùmí bí Kùránì ti ṣe, ó tán.
Mr. Tutu, mi ò fẹ́ mute yín. Mr. Tutu, mi ò fẹ́ mute yín. Mo with all due respect, mi ò fẹ́ mute yín.
Hello, please, please, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ kàn
Ẹ mute kí n ká gbé àyà síta.
Brother yín lẹ́ni pé brother yín ló ń disrupt show now.
Ẹ ṣáà rí pé gbogbo yín, èmi nìkan lẹ́ ń bá sọ, ya máa dákẹ́, máa dákẹ́ báyìí.
A ní kẹ́ dákẹ́ ká gbé àyà
Mo ti dákẹ́.
Can you shut the frick up?
síta.
Please, shut the hell up. Shut up, please. Now, ẹ sọ wípé ẹ̀sìn yín gbà kẹ́ na ìyàwó yín, no problem. Islam lẹ́ ń tẹ̀lé, no problem. Now, mo wá bi yín, mo ní kí ni reason tẹ́ fi bẹ̀ ni pé torí ẹ̀sìn yín sọ fún yín. Ẹ sọ wípé because ẹ̀yin ni leader, ẹ̀yin ni ẹ̀ ń pàṣẹ ní household yín. Now, tó bá jẹ́ nǹkan tó fún yín ní right nìyẹn, because you are the leader, you are in charge, you are the one spending money. Ẹ jọ̀ọ́, ẹ já sáré wo story Anobi àti Khadija. Khadija was Anobi's first wife. She was his leader. She was his sugar mommy. She looked after him. You know, at that point, your prophet was a broke ass man. You know that. Now, torí Khadija ti take on role yẹn, ṣé ìyẹn náà fún Khadija ní right láti na Anobi? Question mi nìyẹn. Àwa gbé Quran 9:5 síta, no problem.
Ẹ jẹ́ kí n answer question tẹ̀ bí yín sí. About the Khadijas. Are you with me?
Yeah, oh yeah. About the Khadija, I'm here now. Oh yeah, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé firstly, I would okay.
Let me talk. Hello, hello, please wait, wait, quit, quit, please wait, wait. I want to talk with her, please. About the Khadija, please.
I'm all ears.
Well then, ah,
About Khadija, she was richer than the prophet and she is older than him. So to me now, Quran has explained to me that To avoid adultery, láti stop ṣìnà pátápátá, láti má jẹ́ kó wáyé. Nítorí nínú Quran, tẹ́ bá ka gbogbo kọ́tẹ́ ń ka yìí, màá tún ka àwọn nǹkan míì fún yín tó yẹ pé èèyàn tí ò bá ṣe Islam kò lè yé, but màá ṣàlàyé ẹ̀ bit by bit. As I'm a Muslim, I'm following every single thing in the Quran, and I need you guys to show me a lot of questions. So question tẹ́ ń béèrè yín sìn, as a Muslim, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, òun ló gbé Islam wá. So òun ló introduce ẹ̀ sí àwọn èèyàn pé, ah, Ọlọ́run pè mí o, báwo ni gbogbo èèyàn, gbogbo humanity ni Ọlọ́run dá ànábì fún, báwo ni ẹ ṣe máa ṣe tèmi, nǹkan báyìí, nǹkan báyìí lẹ̀sìn, ìlànà báyìí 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 báyìí.
Mr. Q, what was my question, please? Kí ni mo bí yín? Kí lẹ̀ ń dáhùn?
Òun náà ni mò ń ṣàlàyé fún yín pé nǹkan tí mò ń ṣe as a Muslim.
Kí ni mo bí yín? Kí ni mo bí yín?
Wait.
Kí ni mo bí yín?
Khadija was a Muslim. Her
Ìyá mi
No, kí ni mo bí yín?
mind her her mind her mind then was to listen.
Ẹ repeat. Mr. Q, Mr. Q, let me tell you something. You are not listening.
Wait, I'm not, I'm trying you, ẹ̀yin lẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ báyìí o, màá
Kí ni mo bí
ìyá
ṣàlàyé fún yín o.
yín? Ẹ repeat the question yẹn.
mi ìyá mi
Kí ni mo bí yín? Ha.
Màmí aláwife, ìyá mi aláwife, mò ń bọ̀. Ọmọọba, ọmọọba, ẹjọ́, ṣé ẹ lè fún mi ní one minute pẹ̀lú ọkùnrin yìí? Ó ń stress yín, ẹ má bínú, ẹjọ́. Ẹ kut tútù, hello, ṣé ẹ lè on? Ẹjọ́, ẹ on mute mic yín.
Bóyá ń sọ̀rọ̀ lọ́nbẹ̀ yẹn nísìnyí báyìí kò tó.
Cute tútù. Mi rò bóyá ẹnìyẹn mọ mic tán o, bóyá kẹ́ send mic sí cute tútù.
Mike yẹn máa ti wà ní time out. Bóyá a máa ní láti dúró one minute. Okay, wọ́n ti wà ń bí báyìí.
Khadija was a Muslim.
Hello.
And every everybody, every so-called Muslim, probably a male or female.
Cute tútù. Hello.
Hold on, hold on, hold on, wait.
Ẹ̀ ń gbọ́? Okay.
Hello, hello, cute tútù.
Okay, mo ń gbọ́ yín.
Àkọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ fira yín lọ́kàn balẹ̀, ẹ má dára yín láàmú. Mo kàn fẹ́ béèrè kan ni.
Ó yá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹni tí ó bá pààyàn nínú Islam, kí ni Islam sọ pé ká ṣe fún un?
Bẹ́ẹ̀ ni.
Kí ni Islam sọ pé ká ṣe fún
Pé ká ok, èèyàn tó bá pààyàn ní Islam, kí ni Islam sọ pé ká ṣe fún?
un?
Kí ni ìdájọ́ ẹ̀? Yóò wá depend àwọn tí àwọn ẹlẹ́rìí bá wà tó mọ̀ pé, ah, ẹni yìí ó ṣojú wa o. Táwọn ẹlẹ́rìí bá wà, case yẹn ọ̀tọ̀ ni. But Islam ò fi ọwọ́ sí ká pààyàn ní ọ̀nà àìtọ́.
Ẹni tó pààyàn nínú ẹni sùn
That is, bí wọ́n sì ti ẹni sùn, ẹ máa mú contest wá fún mi o.
ẹni tó pa
Tí bá pààyàn ń sì pé bí ọkọ̀ ká mi, bí irú àwọn military coup tó ṣẹlẹ̀ yẹn, tá bá máa gbé wọnú ṣẹ̀ríà, tá bá máa gbé wọnú ṣẹ̀ríà bẹ́ẹ̀ ṣe wáyé nsìn, èmi màá try, máa mo níyè láti sọ fún yín pé èèyàn tí Islam ò bá ti yé, a fẹ́ ṣàlàyé kó yé ṣe get.
Ẹ Kùtùtù.
Ṣé ń gbọ́ mi?
Ẹ jọ̀ọ́ torí tọlọ́hun, ẹ má ìbéèrè tí mo, ẹni tó pààyàn nínú Islam, tá a dẹ̀ ti rí i pé ó pààyàn ni, kí ni Islam sọ pé ká ṣe fẹ́ nìyẹn? Kí ni ìdájọ́ ẹni tó pààyàn nínú Islam?
Ẹni tó pààyàn lọ́nà àìtọ́, lọ́nà àìtọ́, máa pa ni. Ẹni wíwé tó pààyàn lọ́nà àìtọ́ sọ máa pa, murder nìyẹn.
Ẹhẹ́n.
Murder.
Ẹhẹ́n, tí mo fẹ́, ẹ ní sùúrù. Ah, ẹ ṣáà ní sùúrù ṣe lára tá a wà ní ọmọlúwàbí là mọ́ ń bọ̀.
Ṣé uncle ṣé ṣé kìí ṣe pé ẹ máa ń mu nǹkan? Ẹ calm down now. Ẹ ń ṣe bí ẹni tó ti wà intoxicated.
Ìrọ̀ ẹ̀mọ̀ kí nature wa, ah, Ọlọ́run ò dá wa dọ́gba, we are all human. Mo ìwà yẹn sì bẹ́ẹ̀ correct mi sí, mo ń try láti gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ wá ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ok, mo ní sùúrù, ok.
Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan ṣe rí àwọn èèyàn close to tó ń wò wá, gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀, àwọn èèyàn tó ń wò wá báyìí lé ní 10,000 káàkiri orí app káàkiri àgbáyé. Ẹ wá farabalẹ̀, mo fẹ́ kán rí ìjọmọlúàbí lára yín, ọmọ Yorùbá. Tó ká wá tọrọ yẹn bẹ̀rẹ̀.
Ó yá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹni tó pààyàn ẹni tó pààyàn nínú Islam, kí náà ní ká ṣe fún in one word?
Let's go on. Wọ́n ní ká pa ni lọ́nà àìtọ́. Ẹni tó bá pààyàn lọ́nà àìtọ́, tó tí kò sí sign pé ẹni yìí ṣe nǹkan kan àbí nǹkan kan àbí báwo, tó pààyàn, tó murder, wọ́n máa pa ni, wọ́n máa pa padà ni.
Ẹni tó pààyàn nínú Islam, wọ́n ní ká pa á padà ní, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
All right. According to the verse tí ìyá mi Mummy of all Kufar tán gbé wá, verse yẹn ń sọ fún wa nípa pé tá a bá fura sóbìnrin wa, kí tá a ti bá a sọ̀rọ̀, tá a fi bùsùn ẹlẹ̀ tí ò gbọ́, tá a ṣe gbá ká nà án. Now, ẹ wá jẹ́ ká wò ó báyìí sà. Mo béèrè wípé we almost 8 billion in the world. Àwa tá a wà nínú ayé, bíi 8 billion ni wá. Ǹjẹ́ àwọn tí wọ́n, ẹ ní sùúrù, ẹ mute, ẹ mute, ẹ jọ̀ọ́. Àwọn tí wọ́n wà healthy, tán ní àlàáfíà, tí ò sí àrùn kankan lára wọn, wọ́n tó bíi mélòó? Ó ní nínú 100% 8 billion, 4.5 péré ni ó wà healthy.
Tẹ́ ẹ bá dẹ̀ wo 4.5, tẹ́ ẹ bá dẹ̀ wo 4.3 jàre, 4.3, àwọn tó wà healthy yẹn, wọ́n dà gẹ́gẹ́ bíi ká sọ pé 340 million nínú àwọn èèyàn 8 billion. Now, Islam wa ní tíyàwó wa a lè ná. Tí a bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Islam yẹn, gbogbo wa la láàárẹ̀ lára, àgàgà ní Nàìjíríà, àárẹ̀ ní kálukú ń gbé rìn. Ọlá pé kò gbé wa dùbúlẹ̀ láàfin wà lọ́spítù, kálukú ló ní tó nurse. Táìmù tá a wá fẹ́ ná yẹn, ká wá gbá kó wá ṣubú kó kú. Tírú ẹni yẹn bá ṣubú lulẹ̀ tó kú látara pé a fẹ́ tẹ̀lé ní tí ẹ̀sìn wa sọ pé a lè ná, ẹ dákun, bá a ṣe pa yẹn, kí ni Islam máa ṣe fún wa padà gẹ́gẹ́ bí ipá apààyàn?
Ọ̀rọ̀ tẹ́ béèrè yìí, ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó ní agbára ni. Mo dẹ̀ fẹ́ ká fi òye bá lọ. Mo fẹ́ ká fi òye bá lọ. Èèyàn tí ara ò yá, àbí ká sọ pé bíyà by mistake, èèyàn tára ẹ̀ yá ń gbà mí gan, ó possible kí èèyàn gbà bíyà èèyàn tó lo hard blow. So nǹkan kan wá wà nínú Islam tó ń pè ní hadith, òun ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Hadith yẹn, òun ni a máa fi counterbalance Quran. As a Muslim, I'm following the hadith, I'm following the Quran. Èmi máa wá sọ fún yín pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tí ó bá fẹ́ tẹ̀lé, èèyàn gbọ́dọ̀ mú ìwà gẹ́gẹ́ bí ànábì ni. So ànábì ò na ìyàwó ẹ̀ kọ́kọ́ rí. Ṣé ń gbọ́ mi? Ànábì kò fọ́ kún àwọn ìyàwó ẹ̀ kọ́kọ́ rí.
Hello, hello, Kut. Ẹ jọ̀ọ́, mami Big Joes, Kut, hello, Kut.
So as a Muslim Okay.
Hello, please, please, can you ibi tẹ́ ẹ dúró sí yẹn, ibi tẹ́ ẹ dé dúró yẹn, ṣe lè mute sir?
Alright.
Níbi tẹ́ ẹ dé dúró yẹn, ṣe lè mute sir? Ṣe lè mute?
Ẹ bá mute, ẹ bá mute.
Ẹ bá mute, ẹ jọ̀ọ́. Níbi tán dúró sí yẹn, mami Big Joes, ẹ bá mi ka àdísì ibi tá nẹ́bì ti na Aisha. Ẹ bá wa gbé jáde ọ̀rọ̀ yẹn sir. Ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé jáde. Ẹ jẹ́ ká máa tìtì ọ̀rọ̀ bó bá ṣe ń lọ, so kó má bàa dàrú. So ẹni ànábì ò na ìyàwó ẹ̀ rí, so kàn gbé ọ̀rọ̀ ibi tá ànábì ti na ìyàwó ẹ̀, oye, ká yanjú ẹ̀ ńbẹ̀ yẹn. Tá a bá ti wá yanjú ẹ̀, ẹ wàá tẹ̀síwájú ọ̀rọ̀ yín, so ọ̀rọ̀ yín ò fi ní dàrú. And then, jọ torí tọlọ́hun, mi bá Kut sọ̀rọ̀, wọ́n ti lọ gbádìí sùn wa. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹnikẹ́ni, má ná ìyàwó ẹ o. Tó o bá ti bá yí ẹ débi pé o gba ẹ̀sìn, débi pé o wò pé ìyàwó ẹ lókù tó fẹ́ máa nà, o fẹ́ lókù èèyàn lọ́rùn ni o. Má jẹ́ kí n tẹ̀ ẹ́. Kálukú ló ní tó nà sí nínú ara. Toró jẹ́ bá lé oúnjẹ, èló lòún fún, èló lòún fún, ó mánéjì ẹni tí òbí lè tọ́ tó dàgbà tí wọ́n lọ́ọ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, ó mọ tó wá ń bẹ́ẹ̀ fọṣọ, ó ń bẹ́ẹ̀ dáná, kí ló fi yàtọ̀ sọ́mọ ọ̀dọ́ ẹ? Pẹ̀lú bẹ́ẹ̀ náà, kó tún wá wò pé kí ló fẹ́ fi appreciate ẹ̀ kọjá nínà. Tó o bá gbá tó ṣubú lulẹ̀ tó kú, bí ò bá jẹ́ sẹ́wọ̀n gbére, tí ìyá ti kú, bàbá náà tún lẹ̀ wọ́n gbére, àbí wọ́n hàn gẹ̀, irú ayé wo làwọn ọmọ máa máa lò? Ìran yẹn ti parun báwọn. Má na ìyàwó ẹ o. La fi ń sọ pé kíní yẹ ìṣètiwa, ignorance ni. Ìlú ò ní wà láyé ní odindi 100 years kí psychology wọn máa change. Gbogbo ìlú ò ní wà kí wọ́n dẹ̀ máa ronú bákan náà for 100 years. Ó gbọ́dọ̀ máa change. Ẹ wá gbé ìwé 1400 years lé wa lọ́wọ́ pé ká máa kà á. Is that make sense to you? Ṣé kinní yẹn náà bọ́pọlọ mu lọ́dọ̀ ẹ? Ìwé 1400 years pé ẹ gbà, ẹ sì máa fi tó ayé yín, ká máa fi 14 ká máa fi tó ayé wa lónìí. Oye, so ìyá wa ni à ń retí kán gbé ọ̀rọ̀ yẹn wá gẹ́gẹ́ bí ibi tá a dé. Ànábì náà ìyàwó tiẹ̀, ṣé yẹn ló máa jẹ́ kí wọ́n náà ó na tiẹ̀? Nígbà tá ànábì gbá ìṣá ní blow, kò kú. Òbí tiẹ̀ bá kú, ó ń lọ nìyẹn tefetefe. Oye, so àlìjánà tó wá fẹ́ wọ̀ yẹn, ó kú wá tètè wọ̀. Tán bá ti gé ọ lórí, àbọ̀n hang ẹ, àbọ̀n fi ẹ́ sínú electric chair, because me ò really understand àwọn èèyàn yìí. They just think that maybe pé wọ́n ta question. No. Ah, níjọ́ tí àwa ti wà nínú ẹ̀sìn yìí, ara lè bu ẹni náà gbà tá a dẹ̀ ti rí àti wò pé òkè ṣókù síbi, ṣókù síbi, ẹja jáde. A ò ní torí pé à ń jẹ́ ń bẹ̀ nígbà yẹn ká wá torí kébí ó mọ̀ gbàgbà ni ẹ torí kébí má bàa pa mí. Ó gbọ́dọ̀ bọ́n bá ti lódodo dà, tó bá ti rí rọ́mì kan, gbé jáde pé kíní yìí, òdodo ti dé, ẹ fi hàn yé. Kódà káyé má gbọ́ ẹ gbọ́, káyé sì ẹ gbọ́, ìwọ sì so òdodo yẹn náà.
Oye ẹgbọ́n tárákùnrin sọ, that is religion psychology, religion psychology, religion madness ni o.
Bàbá, hadith yẹn gùn ó, ṣé ká kà á láti bẹ̀rẹ̀ ni?
Ó ní ọkùnrin lòun. Ẹ̀hẹ́n, irọ́ center bí ẹ má jẹ́ ó jìnnà síbi tó ti na Aisha yẹn nìkan náà ni yàwá ancestors ẹ bá wọn tu.
Ok, oníwọ̀n ni oní mo oní mo
Ẹ fún wa ní nọ́mbà ẹ, Big Joes, ẹ sọ nọ́mbà ẹ fún gbogbo wa and then
Ok, ẹ jẹ́ n gbé nọ́mbà ẹ̀ jáde.
No, ẹ okay, òun nìyẹn, Sahih Muslim.
So nọ́mbà hadith yẹn ni Sahih Muslim book 4, hadith number 21420. Ẹ jẹ́ sáré ṣàlàyé quick one tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ànábì Muhammad ó sá lọ sí ibì kan bí ibi tí wọ́n ó ṣàlọ báyàn kan another time nǹkan tó lọ ṣe. So Aisha ṣàwá tẹ̀lé lẹ́yìn. Bó ṣe wá gbúròó pé ó dàbí ẹni pé nǹkan kan ń tẹ̀lé òun lẹ́yìn, ẹ̀rù wá bà á. Ànábì wá sá padà. Then Aisha náà wá tètè síwájú ẹ̀ dénú ilé. Ìgbà tó wá padà dé, wá béèrè lọ́wọ́ Aisha pé ṣé ìwọ ló tẹ̀lé mi àbí ta ni? Aisha wá ṣàfẹ́ máa ṣe bọ̀, Aisha wá padà sọ fún pé òun lòún tẹ̀lé. So bí ó ṣe gbá Aisha láyà nìyẹn, ó gbà láyà bí. So a lè kà láti bí
Báwo
and the Holy Prophet entered the house.
The Holy Prophet
Báwo ni Aisha sọ pé òun ṣe feel nígbà tí wọ́n gbá òun yẹn gangan?
Òun náà la fẹ́ kà yìí, ó yá.
Yes ma.
Ẹ bèrè láti the Holy Prophet.
The Holy The Holy Prophet entered the house
Ànábì Muhammad ó wọnú ilé
and said, "Why is it, O Aisha, that you are out of breath?"
Ó ní kí ló dé tí wọ Aisha tó mí gúlegúle?
I said, "There is nothing."
Ó lòun wá sọ fún un pé a kò sí kankan.
He said, "Tell me, or the subtle and the aware would inform me."
Ó ní sọ fún mi àbí kí Allah àbí Jùbìrí kò sọ fún mi.
I said, "Messenger of Allah,
Ó ní òun sọ fún Muhammadu òjíṣẹ́ Allah,
may my mother be ransom for you."
Ó ní jẹ́ kí wọ́n fún ẹ ní ìyá àti bàbá mi.
And then when I told him the whole story,
Nígbà tó wá sọ fún Ànábì pé èmi ló sá tẹ̀lé ẹ lẹ́yìn o,
he said, "Was it the darkness of your shadow that I saw in front of me?"
Ó ní ṣé àṣepé ìwọ ni òjìji tí mo rí níwájú mi?
I said, "Yes."
Ó wá sọ pé bẹ́ẹ̀ ni.
He struck me on the chest, which caused me pain.
Aisha ní Rasulullah dẹ̀ gbá òun ní ẹ̀ṣẹ́ ní àyà, ó gbá ní kùkù, ó gbá ní kùmọ̀. Aisha dẹ̀ ní bó ṣe gbá òun lẹ́ṣẹ̀ẹ́ yẹn, àyà yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn òun, òun bẹ̀rẹ̀ sí ní ké. Ah, justice for Aisha.
Justice for Aisha.
Could Tutu, can you unmute your mic, sir?
Èmi get the argument wọn because wọ́n sọ pé àwọn lè ṣe é, so táwọn bá lè ṣe é, kí ló dé táwọn ànábì ò lè ṣe é?
Ó yá ó yá ibẹ̀ Àdìsí tẹ̀ka yìí, ṣé ń gbọ́ mi? Àdìsí tẹ̀ka yìí, mò ń try láti wà lọ́dọ̀ mi bíbá ibo lẹ́tí Sahih Muslim ni àbí? Ó ní mò ń wá, mò ń try láti wá ni torí mo ò tí bá ilé ìpàdé rí. I haven't found this. So where you guys got this information from?
Ẹ tẹ̀ sí Google, ẹ ó yẹ ẹ tẹ̀ sí Sahih Muslim.
I'm trying to look for it. I'm trying to look at the authenticity.
Did you say that you were wrong? Because initially you said the prophet never hit his wife. So
That's why I'm telling you this. I'm not. I'm just in for the first time, and I'm gonna make and I'm gonna make my findings on it.
just because you're seeing it for the first
Ṣé get gbogbo
Yeah, good.
Bóyá
So you were wrong.
nǹkan kọ́ ni o máa ń mọ̀ nípa ẹ̀sìn. Èmi ò mo ń ṣe professor Quran.
Yeah, gbogbo nǹkan kan lẹ mọ̀, but you were wrong. At least admit that you were wrong.
No, I'm trying to confirm all this irọ́ pọ̀ online.
Hello, Kut, Kut, hello, Kut, hello, Cute, hello,
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ kì í ṣe mùsùlùmí. So tẹ́ bá máa kóòtù nǹkan kan fún mi inú àdìsí Saheed Muslim yìí, mo fẹ́ confirm ẹ̀.
Ọ̀gbẹ́ni lọ wo lọ wò ó kó tó máa rojọ́.
Èmi náà níwèé lọ́wọ́, màá wá jáde tí bá ti rí ń bẹ̀, màá confirm pé this is true.
hello, hello, Cute, hello, Cute, hello, Cute, hello, Cute, hello. Mo ní mo ní
Alright, mo ń gbọ́ yín.
Ẹ jọ ṣé MS bàbá ní Sahih Muslim lọ́wọ́?
evidence kan lọ́wọ́ bí.
Kí lẹ wí?
Ẹ jẹ́ kó lọ wá fúnra ẹ̀, ẹni kó tẹ̀ sí Google. Ó yá, tẹ̀ sí Google báyìí. Ṣé ẹ ní second phone?
Ah, oh God. Ìyá ìdá, mo ń bọ̀.
Tẹ bá ní second phone, ó yá, ẹ já gbé yín sí big screen kẹ́ tẹ̀ fún
Mo ní
Ẹ bá ní ẹni
wa bí ìta máa rí.
Cute, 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 hello,
sọ́ọ̀bù lórí fún mi. Ẹni dátà. Yínká o.
Mo ti send yín camera request ẹ
cute,
Mo ń bọ̀, mo fẹ́ get phone ni, mo fẹ́ get phone ni.
accept.
So màá lè wo ẹni second phone yín kọ́, second phone yín kọ́. Mo fẹ́ check àwọn kankan bẹ̀.
Ẹ gbé wọn sí big screen.
So yeah. So ọ̀rọ̀ yìí mo ṣe ń rí for the first time ni o. I'm saying the truth. Ẹ jọ̀ọ́, ẹ fún mi fóònù yẹn jọ. Kí lè confirm ẹ̀. Sahih Muslim. Mo ti rí reference ẹ̀.
Hello, cute.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Gbé mi sí big screen. I will never get tired of that. Kò lè sú mi.
Kíní yẹn ò lè sú mi for a very long time, so gbogbo ilẹ̀ má.
You will be the one to end up to buy these two people. Just know that one.
Ẹ̀ ń dá wa dúró o, Biskin. Ẹ kú tútùtù.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé
Hello, cute.
Mo ń bọ̀, mo ń wá ni o, mo ń wá, mo ò tí ì rí o, mo ń bọ̀.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ẹ máa gbọ́.
Ó yá, ẹ gbé mi sí ẹ gbé mi sí biskin, ẹ jẹ́ kí wọ́n lè rí reference yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé program yìí program yìí, you guys made this program for just a single reason. Nǹkan tí ẹ ṣe ń ṣe program yìí, òun láti pé enlighten àwọn èèyàn.
Hello, ẹ ní sùúrù. Ẹ ní
Bàbá ìwà
So èmi
sùúrù.
àdìtì jáde.
jẹ́ èèyàn kan tó jẹ́ pé mùsùlùmí ni mí, ṣé ń gbọ́? And I've been a Muslim and I've been a Muslim with my entire life.
Ẹ ní sùúrù náà. Can you calm down, sir? Hello, hello, hello,
So tí nǹkan bá jẹ́ funfun, ká má pè ní dúdú. So tẹ́ bá try láti convince mi pé ẹ̀sìn tí mò ń ṣe yìí o kò dáa nítorí nǹkan báyìí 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 báyìí
hello. Can you?
Bá ẹjọ́ lẹ̀ ń rò, ẹ ṣí fóònù yín, ẹ ṣí fóònù yín kẹjá, ẹ ṣí fóònù yín kẹ gbé kinní jáde.
báyìí, I'm ready to listen to you guys. So ẹ̀yin lè fẹ́ try láti convince mi báyìí. Òun náà ni mo
Àkọ́kọ́ ni pé ẹ máa gbọ́ wa tútù.
Gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yà á nídìí ẹ̀, à nídìí àwọn information tẹ̀ ń fún wa yẹn.
We are not We are not here to convince you.
Ẹ̀yin ẹ ṣí fóònù yín kẹ gbé àdìtì jáde bóyá wà ń bẹ̀.
Ṣòye ṣe rí, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ yọ àwọn kankan kúrò ní psychology yín. Tẹ́ bá ti dérú àwùjọ yìí pé àwọn ọ̀tá alágbájá no kò ní jẹ́ kẹ́ make sense ra yín. Ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ ẹ̀ ní kọ́. Tẹ́ bá ti débì kan tí wọ́n ní bí ìyá àyè mọ̀ ni ẹ wá dẹni mọ̀, tó o bá ti kọ́ kó o ṣáá ni. Tó o bá lọ rẹ̀ wá, ó ní láti ṣáá. Now, the only thing tó wà ń bẹ̀ ni pé ẹ tan máìkì yín, ẹ mention wípé ẹ lè nà ìyàwó yín before ká tiẹ̀ tó gbé àdìsí wa tẹ́ẹ̀dẹ̀ rí rí tẹ́lẹ̀. Now, ẹ sọ pé ẹ lè nà ìyàwó yín, yes or no, sir?
Ọ̀rọ̀ ẹ gbọ́ o, kò rí bẹ́ẹ̀ ṣe sọ yìí o. Mo ti rí òdodo o. Mo ti rí òdodo. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbé yìí is not what it is. So ìwọ tó bá ń wo kinní yìí, ọ̀rọ̀ tí ó ń sọ yìí kò rí bẹ́ẹ̀, and I have my proof.
Hello, ẹ bá mi gbé ẹni yìí síbi screen.
So nǹkan tó nǹkan tó ṣẹlẹ̀ ń bí, màá ṣàlàyé fún yín. Lahaza Lárúbáwá, nǹkan tẹ́ ń ṣe, this is the translation, and the Arabic meaning of this stroke was not violence.
All right. Ẹ
So
Ẹ bá wa gbé ẹni yẹn síbi screen, please. Kó gbé kinní yẹn jáde, mo ní interest lórí ẹ̀.
Ooo, ah, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fi ìpàdé sọ́la.
Ó yá, a ti gbé yín sí biskin.
Bring the hello, bring the hadith.
No, ó yá, ó yá, ẹ tan kámẹ́rà yín.
I will bring the hadith, I will bring the hadith to you.
Oya, oya, tan kámẹ́rà yín.
Google náà ni mo kàn sáré lò lórí fóònù yìí. Google mo sáré lò lórí fóònù yìí.
Oya, open the hello, open, hello, open the camera,
So I'm trying to
Bàbá bàbá ètò láyé, ẹjọ́.
please.
Camera inú mọ́tò mo wà, ẹ bá tọ́nà mọ́tò, ẹ bá tọ́nà mọ́tò.
Mr. Ẹjọ́. Ó yá, mo ti send the camera request yẹn, accept. Kẹwàá tẹ̀ ẹ̀hẹ́n. Ó yá, ṣe sọ̀yí Muslim, ó yá, ẹ máa
Okay, alright.
Ẹ gbójú yín kúrò, ẹ flip ẹ sí ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ yẹn, okay.
tẹ̀. Ó yá, sọ̀yí Muslim.
Nu kámẹ́rà yín, kámẹ́rà yín dọ̀tí díẹ̀, ẹ bá wa wipe.
Ṣé ti tẹ̀?
Bá bá máa ṣọ, bá máa ṣọ jẹnu kámẹ́rà.
Ó ń blọ̀ sọ̀yí Muslim book 4 adi 21.
Okay.
Ẹ jẹ́ n wò again.
Yes, this is AI overview by Google.
Hold on. Àní kẹ́ ẹ lọ sí sunnah.com.
Ṣé ń gbọ́?
Ẹ gbé mi sí big screen náà kí lè wo àdìtì yẹn.
Okay, this is AI overview.
Ẹ hold on, nǹkan tí bá ti ní kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe now. Ẹ lọ sí Google yín.
Okay, mo wà ń bẹ̀ báyìí.
Sọ̀yí Muslim book 4. Ẹ tẹ Sọ̀yí Muslim book 4. Ẹ tẹ sí Google yín náà. Òun lẹ̀ ń wò níbi tó tóbi.
Ẹ ẹ ẹ ẹ Mr.
Ó ti wà ń bẹ̀ already.
Adeleke ti fún wa ní hadith yẹn three nine
Tó ẹ̀ mo ṣe fẹ́ mo fẹ́ ṣe screenshot.
Ó wà ń bì náà, Mr. Adeleke, òun náà ló wà ń bì, the same thing náà ló wà ń bẹ̀.
Ẹ mọ̀ ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé ẹ fún mi ní question bí abi mẹ́ta mẹ́rin tẹ fẹ́ kí n explain, so màá lè lọ ṣe findings mi, màá padà wá lọ́la.
Àní hello, àní kẹ́ ẹ explain, ẹ hold on. Ẹ tẹ Sọ̀yí Muslim book 4 hadith number two one two seven.
Òun ló wà ń bí báyìí, ó ti wà ń bí báyìí.
Ó yá, ẹ ẹ ẹ send ẹ.
Ó wà ń bí báyìí.
Ó yá, ẹ send ẹ kẹ́ lọ sí sunnah.com kí ló kẹjá rí nǹkan tó gbé wá.
Irọ́ o, kò rí bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀yin kọ́ lẹ máa sọ bí ti máa wò fún mi. Ẹ ti ka àdìsí fún mi. So àdìsí yìí ń sìn, mo lọ sí under ní under AI overview.
Ẹ jẹ́ wò kí lẹ tẹ̀.
Káwọn èèyàn ẹ̀hẹ́ ẹ wo fóònù báyìí sìn.
Ẹ máa ṣe ṣe rí bọ̀bọ̀ yìí, ẹ ṣe mọ̀ nǹkan tó tẹ̀, ẹ jẹ́ nǹkan tẹ̀ tẹ̀. Wọ́n béèrè pé did Ànábì beat Aisha?
Ah, no, nǹkan tẹ́ máa type kọ́ nìyẹn o.
Ṣe rí? Ẹ
Nǹkan tí okay, did the
No,
wò ó ní did Ànábì
prophet beat Aisha for real?
no, no, nǹkan tẹ́ máa type kọ́ nìyẹn.
The prophet beat
Nǹkan tí
No, no, no,
Aisha.
mo tẹ̀ nìyẹn, ẹ wò náà.
nǹkan tẹ́ máa type kọ́ nìyẹn. Ẹ type in hadith reference.
Mo ní kẹ́ ẹ lọ sí mo ní kẹ́ ẹ lọ, mo fún yín reference ibi tẹ́ máa lọ. Ẹ lọ ń tẹ the prophet marry Aisha. Ṣe wà ókè sà?
Irọ́, irọ́, beat Aisha Aisha for real.
Àní mo ti fún yín ní mo ti fún yín ní mo ti fún yín ní Islamic reference ibi tẹ́ máa ti rí nǹkan tá a kà yẹn. Now ẹ ẹ padà sí òkè yín yẹn.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín nípa ẹ̀sìn mi.
Tẹ́ ẹ bá ṣe nǹkan tí mo ní kó ṣe, màá rà màá lé màá láàárín yín mọ́ Sudan nísìnyí.
Ẹ wọ ẹ ní sùúrù, mo wà I'm a very rigid Muslim.
Ẹ padà sí Google.
So èmi máa sọ fún yín as a Muslim.
Come on, get away.
Lọ́ máa lọ́ máa nà ìyàwó ẹ̀ nínú yàrá ẹ̀.
Muslim does use AI. You can't bring the Islamic Mi ìmọ̀ kan tó ń argue because wọ́n ti sọ pé àwọn lè ṣe é fúnra wọn, so kí ni difference?
Rubbish.
Step ànábì lẹ́ ń tẹ̀lé now. Alhamdulillah.
Àwọn.